Ẹni tí ò rí ọ kò ríṣẹ́ Ọlọ́run. Ẹni tí ò rí mi kò rí nǹkan. Torí àmì làwọn jẹ́ sí wọ́n àmì. Bẹ́ẹ̀ ni rẹ̀ ló jẹ́ káyé wa. Ọlọ́run làmì, àmì ló bá mi wá. Ayé àtọ̀run làmì yẹn, àṣẹ̀dá ni àmì. Ọ̀rọ̀ rẹ̀ ló jẹ́ ká máa wà.
Ọlọ́run là, làmì o.
Ọlọ́run Eh, eh, àmín, àmín, Ọlọ́run làmì, àmì, àmì yéye, oh. Hallelujah ni wọ́n máa kọ.
Yes.
Hallelujah sí wọ Ọlọ́run mi. Orin hallelujah ni wọ́n bá wọn tọ̀. Hallelujah, hallelujah, hallelujah Hallelujah, oh hallelujah sí wọ Ọlọ́run mi.
ni wọ́n máa kọ.
Orin
Hallelujah bá wọn tọ̀run kọ.
Mímọ́ mímọ́ ni wọ́n ké àwọn tẹ̀dá ọ̀run. Áńgẹ́lì lọ́wọ̀wọ́ ń fọjọ́jọ́jọ́ forí balẹ̀. Àgbààgbà ń ké mímọ́ sólùdáǹdè ayé gbogbo. Hallelujah sónítẹ̀ ògo àdìtú. Gbọ̀gbọ̀rọ̀ ọwọ́ tó nàyè já látinú ọ̀run wá. Kí kọrin wọn ò dákẹ́ sọlọ́run àwọn ọmọ. Hallelujah, hallelujah, hallelujah.
Ni wọ́n máa kọ.
Hallelujah, oh hallelujah, sí wọ Ọlọ́run mi. Orin hallelujah ni ó bá ọ̀run kọ.
Please clap offering for Christ. Clap offering for God. Please clap, clap. For we have the grace to be alive today. It is not because we are righteous. For we have a grace to witness this great day. It is not because we are perfect. It is only because He is God and is faithful. And His covenant remains. We bless Him today as the leader of the church I've said earlier. There is nothing we've got to give Him but just to say thank you. For we are alive. For we are breathing. The breath of life is still in us. But before we go into the sermon, which will be done by the leader of the church, I want to take us through a prayer section. Please, I will use this opportunity to say Happy Father's Day to all fathers all around the globe. It is a privilege to be a father. It is not a right. It is not because you're good. It is just a privilege from God. And to those that are still seeking for the fruit of the womb, I pray by that special grace of the Lord that before the end of this year, you will have cause to glorify God. So shall it be in Jesus' mighty name. Amen. Please, I want us to go into a spiritual prayer. I call it a spiritual prayer. Because as I said earlier, Father's Day is a very significant day in this country that we all know. We all celebrate it. It simply means we are celebrating our fathers. Simply means we are celebrating that father, that father figure, that person in our life that is so special. I say it's so special, and I'll tell you the reason when we go into the scripture now to pray. It is going to be a 10-15 minutes prayer section. Please let us go together. And I want us to be in spirit. Amen. As it's written in the book of Exodus 20 verse 12. It said, honor your father and your mother, that your days may be long in the land that the Lord your God has given you. You must honor your father and your mother. It is a grace. But before we go on, let us glorify God. Wherever you are, please. You have the grace. You can kneel down. You can do whatever you want to do. Just say thank you, Daddy, because you have given me grace to be a father or a mother today. For you being a parent, oh, for you having a child, it is a grace. Or if you are still looking unto God for that fruit, you have a privilege now to kneel down and say, thank you, Father, because you've come me worthy today to be called a father or a mother. Honor him and glorify him. Because it is in his presence that we can receive. It is in honoring God that you can receive. Oh, please honor him wherever you are. Daddy, thank you so much. I bless you.
For you have given me that grace. It is not because I am good, I am perfect. Oh, you have come me worthy to be a father. That is why I am saying thank you. Ẹ ṣeun Ọlọ́run tó wá. Ẹ̀yin tẹ́ fún wa lórí ọ̀fẹ́ láti jẹ́ bàbá. Ẹ̀yin tẹ́ fún wa lórí ọ̀fẹ́ láti jẹ́ ìyá. Kí làwọn ò bá fi fún yín? Bó bá jẹ́ tọwọ́ mímọ́ wa kò ní. Ìwà pípé kò sí fún wa. Ṣùgbọ́n ẹ fọ́rọ̀ ọ̀fẹ́ yẹn fi kà wá yẹ. Daddy, kì í ṣe pé àmọ́ ṣe ju àwọn tí kò tí ì gbé lọ. Kì í ṣe pé àgbé jù wọn lọ pẹ̀lú. Ṣùgbọ́n ẹ fún wa lórí ọ̀fẹ́ yìí ni làwa ṣe ń yìn yín, la ṣe ń gbé yín ga. Kí làwọn ò bá fi fún yín? Ọlọ́run, owó ẹ̀yin kì í ná, oúnjẹ ẹ kì í jẹ. Ṣùgbọ́n iná ṣì ni Ọlọ́run. Ìyìn lẹ́ni ká máa fi fún yín. Làwa ṣe mú ìyìn wá lọ́jọ́ tòní. La ṣe mú ìyìn wá lọ́jọ́ ògo yìí. Wípé ẹ ṣeun Ọlọ́run tiwa o. Dúpẹ́ fún wọn, dúpẹ́ fún. I want you to praise him from your heart, Daddy. Oh, Though I am still searching, though I am still looking for that fruit of the womb, I am thanking you in advance because I know you have done it already.
Ọlọ́wọ́ iná.
It is called faith. Please tap into it. Tap into this glory of today. The Daddy, I bless you because I know my status will change. They will call me with another name, a great name. A child will come from me. I will be called a mother. I will be called a father. Oh, because you have said it in the scripture. He said, this is one of the things you have created us for. To multiply, to multiply and take dominion of the earth. Daddy, that is why we are praising you. Ẹ ṣeun Ọlọ́run. Daddy.
Bàbá bàbá bàbá. Kò má sẹ́lòmíràn
lẹ́yìn rẹ̀ àfiwọ́.
Bàbá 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 àgbà.
Without wasting our time, please, I pray today that you have witnessed Father's Day. Next Father's Day, oh, you will be celebrated. Your name and your nomenclature will change. Your status will change, and they will call you a father. They will call you a mother because of that grace that He has given us today. So shall it be in Jesus' mighty name. Amen. Amen. Before we go into that prayer, I want us to sing this song. I love it so much because this prayer is going to come as directed by the Spirit. Please, I love it so much because I'm going to sing it and I'm going to include the names of my kids as well. So as I am singing it, wherever you are, please join me in singing, because that is where we're going to start our prayer from, because we have all known him already. So before we go to that prayer session, please sing this with me. Oh, Adéòtí wélé kú o, torí májẹ̀mú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní wélé kú o. Adéọlá wélé kú o, torí májẹ̀mú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní wélé. Ó forúkọ ọmọ ẹ̀ sínú o.
Wélé kú o, torí májẹ̀mú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wélé.
Wélé sọ.
Miracle wélé kú o, torí májẹ̀mú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wélé. Gbogbo ọmọ Redeemer wélé kú o, torí
Torí májẹ̀mú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Gbọ́, kó o tó lọ gbàdúrà fáwọn èso rẹ, mo fẹ́ kó o sọ ìdí tó, mo fẹ́ kó o mọ ìdí tó fi gbàdúrà. Gbọ́ o, àṣẹ ń jáde lọ́jọ́ tòní báyìí, ọjọ́ agbára la pè é. Àṣẹ máa ń jáde lára òbí sí ọmọ ni. Ó gbọ́, kò sí, ó sì ṣẹlẹ̀ ní Bíbélì in the book of Genesis 27, ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀ níbẹ̀. Isaac ó gbàdúrà nígbà tó jí, ó ní wọ́n o, at this my old age, I want to pray for you, my first son Esau. I love you so much, but he cannot see properly. And he said, "My son, go into the bush, get me a very good meat, cook for me so I can pray for you, so that it shall be well with you." Please do not ignore the prayer of a father. I said this clearly. Do not ignore the prayer of a father. It's in the scripture. If your father cannot pray for you, if what you are doing does not deserve and you cannot get a prayer from your father, please, you need to think twice today. If what you are doing to that father, your parents, cannot get prayer back, please, you need to think twice. There are some wars we are fighting that we don't even know where war is coming from. I tell you, sometimes if you are not doing your responsibility, what else do you expect? Oh, ẹgbọ́n, ẹ̀kọ́ kan ni ogun náà ń pè é, ègún sì ni pẹ̀lú. Tí ọmọ ò bá ti lè tọ́jú bàbá rẹ̀, ó ṣe tọ́kọ̀ òun náà dàgbàlagbà kí ọmọ má tọ́jú ẹ̀, kì í ṣèpè. If you cannot look after your father, it simply means the kids coming from you, they will not look after you. It is a curse, it is in the scripture. So your father must pray for you.
Please, you must do something to get that prayer from your father. Like I said in the book of Genesis 27, he said, "Go, go, go and prepare me a meat so I can pray for you." And he went. As he was going about, something happened. Their mother, can you believe their mother Rebecca woke up and said, "Oh, your father sent your brother Esau to go and get a meat so that he can pray for you." Can you imagine? Rebecca, mother, said, "You wake up. You have to get that blessing from your brother." Ó gbàdúrà, ó sọ fún Ọlọ́run. I want you to pray if you are in line with me in spirit. That whoever is working against my glory, that doesn't want me to receive the blessing that has been given to me by my father. Father, rise up now and go against them. Prayer. Orúkọ Jésù. Gbogbo ọkọ̀ ẹ̀mí kẹ́mi tó dìde. Ó tó ní ògo yóò ní kúná. Tó ní májẹ̀mú tí ọ̀run ti ṣe fún mi. Èyí tí bàbá ti súre fún mi. Tó ní kò ní wá sí ìmúṣẹ. Lónìí, ó yá, ọ̀run lọ síbẹ̀ kó lọ kọjú ìjà sí wọn. Ó yá, ọ̀run lọ síbẹ̀ kó lọ kọjú ìjà sí wọn. Ó yá, tara mi gbógo rẹ jáde. Ó yá, tara mi gbógo rẹ jáde. Olúwa, tara mi gbógo rẹ jáde. Jésù agbára tiwa. Kó o tó súre fọmọ yẹn, mo fẹ́ kọ́kọ́ gbàdúrà fún ara rẹ, because o máa súre fọmọ yẹn gbẹ̀yìn. Before you pray for that your son or your daughter, you need to pray for yourself first, because you are once a son or a daughter. So you need to pass down that blessing. You need to pass down that grace. It is called transferring of grace. If you cannot transfer that grace properly, then there will be problem. It was transferred from Abraham to Isaac. Isaac received it and gave it to Jacob. Please, it is called transfer of grace. You need to receive your grace and transfer it to your kids. If you don't have a grace to transfer, what do you want to transfer? That is why I said you must pray for yourself. You need to pray. Àwọn ogun kan wà tá à ń jà lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n táwọn ọmọ ibi tí ogun yìí ti ń wá. Ó ọ̀pọ̀ a máa gbá, a máa dùn á wò pé láàrin ẹgbẹ́ báyìí tó fi jẹ́ pé èmi mò ń gbẹ̀yìn wá, mo ṣe gbogbo agbára tó yẹ kí n ṣe, ṣùgbọ́n nǹkan wà tó ò tí ì jagunlẹ̀. Ó gbàdúrà, ó porúkọ Jésù, ó sọ fún ọ̀run. Èmi ọjọ́ ògo, ọjọ́ agbára la pè é. Gbogbo májẹ̀mú tí ọ̀run ti bá mi dá lónìí, Ọlọ́run jẹ́ wá sí ìmúṣẹ. Every good covenant, every covenant of hope, Father, in my life, let it come to pass. Can you pray? Mi retí gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, májẹ̀mú ayọ̀ tó ti bá mi dá látọ̀run, ó yá, ọ̀run jẹ́ kó wá sí ìmúṣẹ. Ó yá, ọ̀run jẹ́ kó wá sí ìmúṣẹ. Gbogbo ẹnikẹ́ni èyí tó ń ṣiṣẹ́, gbogbo ẹnikẹ́ni tí ń bá mi jàgbogbo yìí, ó tó lè mi ò ní rógo yìí fi hàn, tó ní mi ní lè fògo yìí lọ́mọ lọ́wọ́, lórúkọ Jésù, ó yá, ọ̀run máa dìde ogun tó ní wọn. Ó yá, ọ̀run máa dìde ogun tó ní wọn. Ó yá, ọ̀run máa dìde ogun tó ní wọn. Ó ti ní bẹ́ẹ̀, kò yí padà. Jésù agbára tiwa. Ó yá, ìpìlẹ̀ ogun tó ń jà mí, ẹ máa mì.
Ìpìlẹ̀
ogun tó ń jà mí, ẹ máa wó. Ó lè sọ bẹ́ẹ̀.
Ìpìlẹ̀ ogun tó ń jà mí, ẹ máa mì.
Ẹ máa mì.
Ìpìlẹ̀ ogun tó ń jà mí, ẹ máa wó.
Ó
Ìpìlẹ̀ ogun tó ń jà mí, ẹ máa mì.
Ìpìlẹ̀ ogun tó ń jà mí,
ẹ máa wó. A ní ìpìlẹ̀ ogun tó ń jà mí, ẹ máa mì. Ìpìlẹ̀ ogun tó ń jà mí ó máa wó.
Ìpìlẹ̀ ogun tó ń jà mí, ẹ máa mì. Ìpìlẹ̀ ogun tó ń jà mí, ẹ máa wó. Jésù agbára tiwa. Gbọ́ o, ìpìlẹ̀ ogun tó ń jà ò tí mọ̀. Àwọn kan àṣẹ kan wà tó yẹ kó ti jáde tí kò tí ì jáde láti bàbá ó lè sì ti lọ. Ó yẹ kó jáde sí ọ, kò tí ì jáde, ṣùgbọ́n bàbá yìí kò sí láyé mọ́. Ó gbọ́, ó lọ gbàdúrà. Olúwa o, gbogbo májẹ̀mú ibi tó wà nínú ìdílé mi, èyí tó ti pín tó dúró lórí bàbá mi tó ti lọ, má jẹ́ kó wá sórí ìran mi tí ó fi kan ìran ọmọ mi. Ó gbàdúrà. Every evil covenant, oh, every evil agreement upon my family that is coming from generation to generation. Gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ló wà ló gbé ní ogun mẹ́bọ̀ tí ó ti mọ̀. Ẹlòmíà wà nínú ogun, kò ní mọ̀ pé ní ogun lòún gbé. Ẹlòmíà máa jẹ́ ní ogun, kò ní mọ̀ pé ogun lòún gbé. Níbo lógun ti wá? Níbo lógun sì ti ń bọ̀? Gbọ́ o, ọ̀pọ̀ ti wà láti ìdílé tó ti wà tí bàbá rẹ̀ ti súre, ó ti sọ wípé nínú ìdílé yìí, àwọn ọmọ wọn yóò ní pé 60 nítorí ẹ̀ṣẹ̀ tí wọ́n ti ṣe. Ah, ó ṣẹlẹ̀ lórí Bíbélì. Ẹ gbọ́, nígbà tí bàbá máa súre, ó lé àwọn ọmọ òun ẹ̀kú wọn wá. Genesis 49, Jacob said, My children, come together, let me pray for you." You know what he did to the first son? He said, "Reuben, it shall not be well with you because you slept on my bed." Bàbá ẹ̀ yẹn, ègún yẹn bá lọ, kò sí yí padà. Ègún tí bàbá bá ti gé kò sí yí padà. Ẹgbẹ́ o, a lè máa yí ègún padà o, ṣùgbọ́n ègún tí bàbá bá gé, ó máa ń lágbára. Kí ló dé tí o ṣe ń gbé orúkọ bàbá rẹ? Kí Kí ló dé tó o ṣe gbórúkọ ìyá rẹ? Bàbá lágbára òun òtúmọ̀ rẹ ni. I tell you, why is it that you carry the name of your father? Why are you not carrying the name of your mother? It is because father is powerful. Every curse is out of your father's mouth will surely come to pass. But I pray today, you that you are under my voice, every curses of man upon your life, because of that blood that was shed on the cross of Calvary, God will wash you clean today in Jesus' mighty name. Oh, you shall never remain the same again. Oh, you shall never remain the same again.
Amen.
Your situation will be better.
Amen.
You shall call on the God and he will answer you.
Amen.
So shall it be.
Amen.
In Jesus' mighty name. Amen.
Amen.
Bàbá yìí sún ó ṣépè sínú ayé ọmọ rẹ̀. Ó ní wọ àkọ́kọ́ agbára mi ló jẹ́. Genesis 49. Agbára mi ló jẹ́. Ó ní ṣùgbọ́n ó sùn lórí ibùsùn mi. Ó ní báyìí ló ṣe rí fún ọ. Kò súre fún. Bíbélì sọ fún mi pé kò kúrò nínú rẹ̀. Nínú èpè yìí ló kú sí. Mo sì jẹ́ àkọ́bí pẹ̀lú. Nígbà tó máa pẹ́lẹ́ kejì, Simeon àti Levi. He called on Simon and Levi. He said, "Look at you are warrior, you have killed a lot of people." He said, "By sword you shall die." And it came to pass. Because it's from the father. If your father has not prayed for you and you have the privilege to have that father alive now, please call on him today and tell him to pray for you. It is a secret. It is a secret that you must tap into it. That father, pray for me. I need your prayer. The prayer of a father goes a long way. Oh, it goes a long way to take you out of all tribulations. If your father pray for you, no man can overcome you because it's from father. And he said it's in the scripture. He said, "Who is your father?" He said, "God is the head of the church, and your father is the head of the house. He has authority." Oh, ìpìlẹ̀ ogun tó ń jà mí ẹ̀ máa mì. Ìpìlẹ̀ ogun tó ń jà mí ẹ̀ máa wó. O lè sọ bẹ́ẹ̀.
Ìpìlẹ̀ ogun tó ń jà mí ẹ̀ mọ́ mi. Ìpìlẹ̀ ogun tó ń jà mí ẹ̀ máa Ìpìlẹ̀ ogun tó ń jà mí ẹ̀ mọ́ mi.
O lè sọ.
Ìpìlẹ̀ ogun tó ń jà mí ẹ̀ máa
Ìpìlẹ̀ ogun tó ń jà mí ẹ̀ máa mì.
Ìpìlẹ̀ ogun tó ń jà mí ẹ̀ máa
Amen. So, today is not the day of revival, but we have the privilege to pray together. And when I'm praying, I don't pray in flesh. I want to pray in spirit. I know some of us, we are looking at the problem without a solution. You have tried all other things that you think you can do, but still, you are still in that problem. You are still in that tribulation. I tell you this, maybe God has sent me to you. Go and repair your relationship with your father and your mother. If you fail to repair your relationship with your father and your mother, oh, you are toying with your life. What you are meant to do to make them happy, you must do. Before they go, oh, you must do it. Please don't let it be too late. I don't know, maybe because of you today. God is sending me to you. You must call them today and let them know that I love you so much and I'm going to do my responsibility. So that your kids will grow up and they will bless you as well. Oh, they will grow up to know you. They will grow up to honor you. Oh, please, I want you to pray. Now, you will pray for all your kids. Every kid that you have given unto me. Now it is time for you now to pass the blessing now. Every kid you have given unto me, Father, that they are my flesh and my blood. Wherever they go, Father, please go with them. Prayer. Orúkọ Jésù. Gbogbo ọmọ tó fi fún mi, gbogbo èso tó fi fún mi. Gbogbo ibikíbi tí wọ́n bá rìn sí, ó yà wọ́n máa tẹ̀lé wọn lọ. Ó mo sọ̀rọ̀ àṣẹ jáde lónìí. Gbogbo èso tó tara mi jáde. Gbogbo ibikíbi tí ẹ bá rìn sí, ó yá ọ̀run yóò máa tẹ̀lé yín lọ. Ó ní ìrànlọ́wọ́, á gbé ìrànlọ́wọ́ dìde fún yín. Ní ògo tuntun, ògo tí ó tara yín jáde. Ní ìyanu ńlá, ẹ jẹ́ ìyanu fún aráyé. Wherever you go, because you are my flesh and my blood, I am transferring grace upon your life. Wherever you go, God will go with you. It shall be well with you. You shall become the head and never the tail. Oh, whatever you lay your hands upon must prosper. I said the Spirit of the God must guide you through. Oh, the Spirit of the Lord must guide you through. Oh, at the end of the day, you must have cause to glorify God. So shall it be. In Jesus' mighty name I pray. Amen. Oh, lè ṣàmín. Amen. Oh, lè ṣàmín tó tóbi sí. Oh, tún lè ṣàmín ńlá sí. Gbọ́ òun gbàdúrà o. Àwọn ogun kan wà tí ọmọ kò lè jà. You see, there are times when you are facing tribulations of life, you will discover, even as a son or as a daughter, that at that moment you cannot pray. But something will pray for you on your behalf.
It is the prayer of your father and your mother. That is why God recognizes so much in the commandments. After God commandments, the first is your father and your mother. He said you must honor them. So when they pray for you, look at what happened. Look at what happened in the book of that Genesis. Genesis 27. When Isaac prayed for Esau, Esau came back in 27:37. Esau came and said, "Daddy, this blessing you've given it to Jacob. Can you please bless me now? It's me now." And the father realized and said, "I know I have blessed your brother. And the blessing was meant for you. But I don't know what happened. I cannot bless you. You shall serve your brother." Gbogbo tó lọ ó máa ṣerú. Àwọn ogun kan wà, ìpè kan rántí ó máa ṣerú ni. Àwọn kan wà ní ìran tó ti wá ni. Àwọn kan wà ní ìlú tó ti wá ni. Wọ́n ti ṣépè láwọn bàbá tó ti dá ìlú ẹ̀ sílẹ̀, tó ti gbé àwọn ọmọ ọmọ wa wípé ẹrú náà máa ṣe. Ó wàá sọ lónìí, ó sọ fún Ọlọ́run, gbogbo májẹ̀mú tó lè máa ṣerú, gbogbo májẹ̀mú tó lè máa lé kí n tó máa rí jẹ, mo mọ ní májẹ̀mú tó lè máa fi tìka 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 máa ṣoríire lónìí, ó yà wọ́n máa bàjẹ́. Àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù. Gbogbo májẹ̀mú tó ní èmi àti àwọn ọmọ èso tó tara mi jáde tó ní kọ́ máa ṣerú lónìí, ọ̀run máa bàjẹ́ bẹ́ẹ̀. Bóyá ọ̀run máa bàjẹ́ bẹ́ẹ̀. Every covenant that is standing against me and my blood and the kids that you have given unto me, that we must be slave, that covenant must be destroyed today. Oh, I command the Holy Spirit, Father, burn the covenant down. Father, burn the covenant down. Set me free, set my kids free, set my generation free. Please, Father, set us free from this bondage. It is called covenant of slavery. Father, set us free. Father, set us free so that it shall be well with us, so that people will know we serve a living God. So shall it be in Jesus' mighty name. Amen. Before we go on, I don't want us to be selfish. I've got 5 more minutes. But before we go and finish that prayer with our kids, because today is Father's Day, I want us to join those that are seeking for the fruit of the womb as well. I love this song so much. Ṣé tèmi fún mi? Ṣé tèmi fún mi? Lọ́nà kọ́nà nígbàkigbà. Ṣé tèmi. Olùkọ́ tiẹ̀.
Ṣé tèmi fún mi? Ṣé tèmi fún mi? Lọ́nà kọ́nà nígbàkigbà. Ṣé tèmi fún mi?
If you are seeking for the fruit of the womb, I want you to join us.
Ṣé tèmi fún mi?
Ṣé tèmi fún mi, Ọlọ́run?
Ọlọ́run ó ṣé tèmi fún mi. Ah, lọ́nà kọ́nà nígbàkúgbà. Ṣé tèmi fún mi?
Amen. Ah, nígbà tí Anna ń sunkún ní ọjọ́ wọn ni tí Anna lọ sí Ṣílò, nígbà tí Anna ń sunkún, orin tó ń kọ nìyẹn. Kò ń ṣe wípé ọmọ ò sí nílé yẹn, kò ń ṣe pé kò rí ọmọ ní àyíká, kò ń ṣe pé kò kí ń gbé ọmọ jó, ṣùgbọ́n ó fẹ́ ti tiẹ̀. Ó bó o ṣe ń sunkún sí Ọlọ́run lọ́rùn lónìí, mi ò mọ bó o ṣe tó wà, àsìkò tó wà, mi ò mọ ohun tó ń rò lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n ó sọ fún Ọlọ́run, ó fẹnu ara rẹ̀ béèrè. Ó Ọlọ́run, ṣe tèmi fún mi. Father, mine, do it for me so that people will not mock me. It is time for me to be celebrated. It is time for people to come around because of me. It is time for them to honor God that is in my life. Do mine for me, Father. Wá ṣe tèmi fún mi.
Ọlọ́run àgbáyé, ṣe tèmi fún mi. Bàbá. Lọ́nà kọ́nà nígbàkigbà. Ṣe tèmi fún mi.
Oh yeah, so that I want you to pray. I want you to open your mouth and pray. Because you can only pray this by yourself. Nobody can fight this war for you. You call the name of Jesus Christ three times and you will start speaking like Hannah did. Father, do mine for me. Let people come and celebrate me. Prayer. Orúkọ Jésù. Orúkọ Jésù. Agbára ẹ̀jẹ̀ Jésù. Ó yá, Ọlọ́run ò tèmi lọ́kàn. Ó yá, ṣe tèmi fún mi, Ọlọ́run. Ayé tí ń dùn mí, wọ́n béèrè pé Ọlọ́run mi dá. Ó yá, Ọlọ́run, ṣe tèmi fún mi. Ayé tí ń béèrè báwo ni wọ́n ṣe ṣe. Mo mọ̀ pé wọ́n ló lè ṣe, ó ṣe tàwọn ti ṣáájú. Èrè tó dáná lóhùn. Ó Sarah lọ́jọ́ ogbó rẹ̀ lẹ́nu bá pàdé. Èmi ló kàn, Ọlọ́run. Ọlọ́run, ṣe tèmi fún mi. Olúwa, ṣe tèmi fún mi. It is my turn, Father. You answered Anna that very day. Oh, despite her old age, Sarah, you Answer that prayer. It is my turn, Father. People are mocking me. People are mocking my God. It is time that you do mine and let people celebrate. Thank you, Father Lord. Ẹ ṣeun Ọlọ́run. Ẹ ṣeun Ọlọ́run. Jésù agbára tiwa. Àmín, àmín, àmín.
Lórúkọ Jésù.
Báwo kó o tó ṣàdúrà fún ọmọ ẹ, I'm rounding up. I love these songs. I want you to sing this song with me. Pé Olúwa máa fàyè gbà á.
Olúwa má fàyè gbà ó.
Olúwa má fàyè gbẹ́kún àsùnrìn. Olúwa má fàyè gbà fún mi.
Olúwa má fàyè gbà. Olúwa má fàyè gbà ó. Olúwa má fàyè gbẹ́kún àsùn.
Olùkọ́, olùkọ́.
Olúwa má fàyè gbà.
Sọ bẹ́ẹ̀.
Olúwa má fàyè gbà.
Orúkọ dídán o.
Olúwa má fàyè gbà ó.
Daddy.
Olúwa má fàyè gbẹ́kún àsùnrìn. Olúwa má fàyè gbà.
Ah, ó gbọ́ yóò máa ní jẹ́ pé rẹ̀ ẹni tó bímọ mẹ́fà nígbà tí márùn kú nínú ìṣẹ̀lẹ̀ accident tó kọ ẹyọ kan tó kù tó wà lọ́sítù, kí lè kó máa kọ́. Ah, bọ́ máa ń ṣe Father's Day báyìí, bàbá ní inú ẹ̀ ò ní dùn. Ọlọ́run tí Ọlọ́run bá fi àyè gbà nìkan ni o. Ó fi àyè gbà ká tọwọ́ bọ ayé Jóòbù ni. Tí kò bá fàyè gbà, Jóòbù ò ní sunkún ọmọ. Ah, Olúwa má fàyè gbà.
Olúwa má fàyè gbà ó. Olúwa má fàyè gbẹ́kún àsùnrìn. Olúwa má fàyè gbà.
Sọ bẹ́ẹ̀ sí.
Olúwa má fàyè gbà.
Mi ẹni tí kọrin mi rí.
Olúwa má fàyè gbà ó. Olúwa má fàyè gbẹ́kún àsùnrìn. Olúwa má fàyè gbà.
Olúwa má fàyè gbà. Olúwa má fàyè gbà. Olúwa má fàyè gbẹ́kún àsùnrìn. Olúwa má fàyè gbà. Now this is the last prayer. That is why I said you should sing that song with me. You will now quietly from your heart speak authority into the lives of your kids. Ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn, mo fẹ́ kó o máa sọ̀rọ̀ àṣẹ sínú ayé àwọn èso tọ́lọ́run kò lè lọ́wọ́. Ah, iṣẹ́ tó gbà ní o. Like it's in the scripture, as a father, you have a responsibility to pray, nurture and guide your kids. It is your responsibility today as a father that pray for that kids. Oh, all that God has given unto you that they go praise, especially the children that God has given unto you. They are your image. Pray, speak authority to their life. Father, everyone that you have given unto me, lead them. Father, lead them to where their glory is. Father, multiply them. Oh, make them great beyond their expectations. Oh, uphold them and be their God. Like you said unto the sons of Abraham. Oh, you said, "I will be your God. You will call on me and I will answer you." Father, whenever they call you, Father, answer their prayer. Oh, Father, they must not lack. Oh, the spirit of slavery must go away from them. Oh, they are the Judah. They are my strength. Father, let them go from strength to strength. Let people through them glorify your name. Thank you, Father, because I know you've answered them. In Jesus' mighty name we have prayed. Amen. Clap offering for Christ again, please. Clap offering for Christ again, please. Ológo dídán, ẹlẹ́rù nìyí. Gbanigbani ọjọ́ gbogbo, Ọlọ́run tó wà lánàá, lónìí, títí ayé àìnípẹ̀kun. Àkìkìtàn Ọlọ́run ẹ̀rí. Bàmí tó jókòó sórí ìtẹ́ ìtìmí ayé gbọ̀ngbọ̀n. Ayé ò gbà, ọ̀run ò gbà, ó finú ọmọ ènìyàn fi ṣe ibùgbé. Ah, ológo dídán ni yín, ẹ̀yin náà ni Ọlọ́run. Kìkìdá ọ̀rọ̀, kìkìdá agbára. Ọ̀rọ̀ tí ń gbé ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ tí ń gbénúgbénú kẹ́lẹ́kẹ́tẹ́ fọ̀hún bí ènìyàn. Ṣe bẹ́ẹ̀ náà ni Ọlọ́run, lẹ́yìn kò sí ẹlòmíràn mọ́. Dájú èyí tẹ́ dá gbogbo tẹ̀sí lè ṣe gbogbo tẹ̀sí mọ́ gbogbo. Ẹ̀yin náà ṣáàṣì ni, ẹ̀yin lẹ sorúkọ yín, ẹ̀yin lẹ pè yín ní kò ṣeun tì fún wa. Pé nǹkan aṣòro ṣe fún yín bí làwa ṣe ń gbá yín ga níbí yìí, pé níbi ní Ṣílò tiwa, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àyìn lógo tí nítorí pé gbogbo ojú tó ń wọ̀ wá, ẹ pa wọ́n mọ́ di wákàtí yìí la ṣe ń fi ògo àti ọlá fún yín. Àwa gbàdúrà ọjọ́ yìí, ọjọ́ ògo tó ti dá A súre fún àwọn èso tó tara wa jáde pé lórúkọ Jésù, ògo tuntun yóò tara wọn jáde. A gbàdúrà fún àwọn tí ń wojú ọmọ lórúkọ Jésù ní ìwòye àmọ́dún. Ó ẹ wẹ̀ ìwò ẹ̀yìn Ọlọ́run lógo látara yín, àwọn yìí jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun Ọlọ́run tiwa, a ó máa yìn títí. Ẹ ṣeun Olúwa, lórúkọ wọn láyé Jésù Kristi agbára tiwa. Àmín, àmín. Ó yá, mú ó la àgbáyé já.
A ó sì mí bí ọba ní. N ó débi tí ràn mí kò dé rí o. N ó la àgbáyé já. N ó la àgbáyé já. A ó sì mí bí ọba ní. N ó débi tí ràn mí kò dé rí o. N ó la àgbáyé já. Fọwọ́ agbára yí ọwọ́ padà. Ìjẹ́ tí ọwọ́ ẹ̀ṣẹ̀ ó tó gé. Ẹ̀tún ọ̀gẹ́jà lára ayé mi. Fọwọ́ agbára pààrọ̀ ọwọ́ kọ́wọ́. Fọwọ́ agbára yí ọwọ́ padà.
Iṣẹ́ tí ọwọ́ rẹ̀ ṣe ó tó gẹ́. Ẹ̀tú wọn ẹja wọn lọ́rọ̀ ayé mi o. Fọwọ́ agbára pààrọ̀ ọwọ́. Amen.
Amen.
Ah, mo gbàdúrà fún wòlíì wa tó bá wa sọ̀rọ̀, kí Ọlọ́run kó túbọ̀ fi agbára kún agbára fún wọn. Wọn ò ní rú sọ́nà bíi èéfín. Ah, ohun èmi ò mọ̀ rí kò ní fọ̀ sí yín lọ́jọ́ ìdájọ́ lórúkọ Jésù Olúwa wa. Ah, ọ̀rọ̀ tí mo mú wá fún ọ lónìí kò pọ̀, mi ò ní pẹ́ níbí rárá, ṣùgbọ́n mo kàn fẹ́ fi kún ọ̀rọ̀ tí wòlíì mi sọ lọ́jọ́ tòní, torí pé mo rántí nígbà tí bàbá mi wà láyé, ó ti wọ 80 something years. Mo wá ń sọ fún wọn, mo ní, "Bàbá, ó yẹ kẹ́ ẹ ti dúró láti máa gbààwẹ̀. Ah, at least ẹ ti sọ fún wa nígbà tí ẹ wà ní 70 pé Ọlọ́run sọ fún yín pé òun ti fún yín ní oore ọ̀fẹ́ pé ọjọ́ àwẹ̀ yín dópin." Ẹ gbọ́ nǹkan tí bàbá mi sọ. Ó ní òun gbààwẹ̀ nítorí tiwọ àní nítorí àwọn tó kù.